Ìfihàn orí 13. Mo sì dúró lórí iyanrìn òkun, mo sì rí ẹranko kan ń ti inú òkun jáde wá. Ó ní orí méje àti ìwo 10, àti adé 10 lórí àwọn ìwo náà, àti lí àwọn orí rẹ̀ náà ní orúkọ ọ̀rọ̀ òdì. Ẹranko tí mo rí náà sì dàbí ẹkùn, ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti béèrì, ẹnu rẹ̀ sì dàbí ti kìnnìún. Dragoni náà sì fún un ní agbára rẹ̀ àti ìtẹ́ rẹ̀ àti ọlá ńlá. Mo sì rí ọ̀kan nínú àwọn orí rẹ̀ bí ẹni pé a ṣá a pa, a sì ti wo ọgbẹ́ àṣápa rẹ̀ náà sàn. Gbogbo ayé sì fi ìyanu tẹ̀lé ẹranko náà. Wọ́n sì foríbalẹ̀ fún dragoni náà, nítorí ó ti fún ẹranko náà ní ọlá. Wọ́n sì foríbalẹ̀ fún ẹranko náà wí pé, ta li ó dàbí ẹranko yìí? Ta li ó sì lè bá a jagun? A sì fún un lé ẹnu láti máa sọ ohun ńlá àti ọ̀rọ̀ òdì. A sì fi agbára fún un láti ṣe bẹ́ẹ̀ ní oṣù 42. Ó sì ya ẹnu rẹ̀ ní ọ̀rọ̀ òdì sí Ọlọ́run, láti sọ ọ̀rọ̀ òdì sí orúkọ rẹ̀ àti sí àgọ́ rẹ̀ àti sí àwọn tí ń gbé ọ̀run. A sì fi fún un láti máa bá àwọn ènìyàn mímọ́ jagun àti láti ṣẹ́gun wọn. A sì fi agbára fún un lórí gbogbo ẹ̀yà àti ènìyàn àti èdè àti orílẹ̀. Gbogbo àwọn tí ń gbé orí ilẹ̀ ayé yóò sì máa sìn ín, olúkúlùkù ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè Ọ̀dọ́-àgùntàn tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Bí ẹnikẹ́ni bá ní etí, kí ó gbọ́. Bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí a di ẹni ní ìgbèkùn, ìgbèkùn ni yóò lọ. Bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí a fi idà pa ẹni, idà li a ó sì fi pa òun náà. Níhìn-ín ni sùúrù àti ìgbàgbọ́ àwọn ènìyàn mímọ́ gbé wà. Mo sì rí ẹranko mìíràn gòkè láti inú ilẹ̀ wá, ó sì ní ìwo méjì bí ọ̀dọ́-àgùntàn, ó sì ń sọ̀rọ̀ bí dragoni, ó sì ń lo gbogbo agbára ẹranko ìkíní níwájú rẹ̀. Ó sì mú ilẹ̀ ayé àti àwọn tí ń gbé inú rẹ̀ foríbalẹ̀ fún ẹranko ìkíní tí a ti wo ọgbẹ́ àṣápa rẹ̀ sàn. Ó sì ń ṣe ohun ìyanu ńlá, àní tí ó fi ń mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé níwájú àwọn ènìyàn. Ó sì ń tan àwọn tí ń gbé orí ilẹ̀ ayé jẹ nípa àwọn ohun ìyanu tí a fi fún un láti ṣe níwájú ẹranko náà. Ó ń wí fún àwọn tí ń gbé orí ilẹ̀ ayé láti ya àwòrán fún ẹranko náà tí ó ti gba ọgbẹ́ idà tí ó sì yè. A sì fi fún un láti fi ẹ̀mí fún àwòrán ẹranko náà kí ó máa sọ̀rọ̀, kí ó sì mú kí a pa gbogbo àwọn tí kò foríbalẹ̀ fún àwòrán ẹranko náà. Ó sì mú gbogbo wọn, àti kékeré àti ńlá, ọlọ́rọ̀ àti tálákà, òmìnira àti ẹrú, kí a fi àmì kan fún wọn lé ọwọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn, àti kí ẹnikẹ́ni má lè rà tàbí kí ó tà bí kò ṣe ẹni tí ó bá ní àmì orúkọ ẹranko náà tàbí iye orúkọ rẹ̀. Níhìn-ín ni ọgbọ́n gbé wà. Ẹni tí ó bá ní òye, kí ó ṣírò iye tí ń bẹ lára ẹranko náà, nítorí iye ènìyàn ni, iye rẹ̀ sì jẹ́ 666.